Má bínú. Nígbà tí mo wọlé, mo gbọ́ pé nígbà tí mo wọlé, mo gbọ́ sí original host tí wọ́n ń sọ̀rọ̀.
Ah, ó sì ti wọlé ẹ̀kẹ́ ó ti dé padà.
Ẹ̀hẹ́n. Mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ní Honourable Yọ̀gbàjì nígbà tí mo wọlé pé ó sọ yìí pé èèyàn wa Báyọ̀.
You are muted, Honourable York Daddy. You are muted.
Àgbọ̀ o.
Ah, ẹ ṣe jàre mi mo ní ta mo ní ṣé host ló tún assistant host ló tún mute host ni? Kí ló ṣẹlẹ̀ sí everybody? Ẹ bá power tap now. Ẹ bá power tap o. Are we audible? Mọ̀mí ayé kò tọ́ your concern. Daddy Isha, God bless you for that brilliant submission every day, anytime. We'll try all our best. All we can do is to try our best. And tó bá le jù, tó bá ti fẹ́ di woro sí woro, àgbà Liam àti bàbá wọn a kó wọn lọ sí lab báyìí kán lọ ṣe test ká kúrò lórí ẹ̀.
Tá a bá ti gba Liam, kò ní dọjọ́ iwájú kẹ́nìkan wá sọ pé kì í sọmọ Alọ́ba mọ́ o. Àwọn fẹ́ lọ fi jọba nìkan.
No, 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 no. Ẹ ti máa misconstrue èèyàn, Mr. Adilade kìíní o. Mo ní a máa gba Liam báyìí pé gbé Liam wá, bàbá Mohbad ó yá ẹ wọnú lab ẹ lọ ṣe DNA test. Èwo ni pé dọjọ́ iwájú wo lẹ́ ń sọ?
Ok.
Ẹ jẹ́ ẹ máa gbọ́ ẹ máa kán tó lọ screen record yẹn jọ.
Wọ́n dẹ̀ wọ́n bá ṣe screen record.
Ah.
Ó bá dẹ̀ possible kan á kó àwọn méjèèjì wá sílùú abroad báyìí kan wá sí l'abroad ni.
Wọn need Liam ò need abroad, bàbá ò need abroad. Ẹ jẹ́ kán yà sí kínní hospital ń bẹ̀ yẹn kán ṣe. A máa fly gbogbo wọn lọ sí Àbújá kán sáré lọ ṣe ti bàbá àti Liam. Ibẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí ká sáré pé a máa iná wà l'Àbújá. VDM gan wà ń bẹ̀. A sáré ṣe ká gbèsè báyìí ká sáré run nìyẹn. Kò ní ìdí tissue. A whole lot is going on. Like I said, well, using Adura is calling director kinship testing. They can't use Adura. Adura for what? They cannot use Adura. We are not even sure. The only person that is direct son of Aloba right about now that has been tested and confirmed is Mohbad. Because Baba did Mohbad DNA. Gbogbo àti Ìyábọ̀ Òjó tán lọ launch ní group pé kí ìyá Mohbad lọ bèrè DNA Mohbad. Baba did the DNA and that's Adura is not confirmed. Adura is not, I think confirm Adura is ọmọ Baba Mohbad until tá a bá ṣe DNA tá a ṣe fún Mohbad pẹ̀lú àṣírí. Ayé kò tọ́, can we have you? Are you still busy?
I want to ask a question, but like I okay, ìgbà tí mo wọlé lẹ́ẹ̀kan yìí, ẹ sọ pé ó ní òun mọ ibi tó ti ń ṣe ní Nàìjíríà. Ṣé ó sọ bẹ́ẹ̀ lóòótọ́? I mean, ó sọ bẹ́ẹ̀.
Mo fún yín ló forí ni.
No, no. Ẹ ti gbọ́, ẹ gbọ́.
Ẹ ń doubt mi nìyẹn.
No, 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 ẹ ti jẹ́ bèrè question.
Bí màá ṣe ìgbà tí mo sọ báyìí, mọ́mí G babe tó jẹ́ èdè assistant kó o sì lé ní báyìí, wọ́n gbé host lẹ́nu ẹ̀yìn.
Ẹ jẹ́. No, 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 ẹ mọ̀ pé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ story yẹn.
Lion fine yín lion méjì ẹ ti ń doubt host.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, mọ̀ pé mi ò sí bí mo kàn gbọ́ tẹ́ sọ pé ẹ ó tún sọ pé ẹ òun mọ ibi tí wọ́n ti ń ṣe ní Nàìjíríà.
Lion.
Mo wá fẹ́ bèrè pé ṣé ó wà ní kóòtù physically ni àbí wọ́n pè é lórí fóònù?
Submitted application sẹ́, ó submit application pé òun náà fẹ́ carry out DNA. That is why in that whatever they wrote, they said Baba's whatever was granted. Baba's prayer was granted. Now, where I'm concerned is that Wunmi have said that she wanted to do DNA. Why? Is she suspecting?
Ó ti sọ one day, ó ní òun ò lè jẹ́ kó gbé fake result wá fún díẹ̀ ní ọmọ òun.
Nǹkan tó fẹ́ fi contest nìyẹn. Kí ló dé tí ò ṣe lọ sí títí ẹ̀ ní US?
So now.
Ó ṣe ní Nàìjíríà. Ó ló sọ pé ọmọ mi tó ń ṣe ní Nàìjíríà kó wá ṣe ní.
Ẹ̀ ń gbà tó sọ yẹn, ṣó ń try láti sọ fún judge yẹn àbí magistrate àbí kí ló ń bó nẹ, ṣó ń try láti sọ fún ọ kí wọ́n má grant bàbá kó lọ sí abroad?
Òun fẹ́ ṣe titi ẹ̀.
But Nàìjíríà láti ṣe.
Nàìjíríà nǹkan tó fi wá grant in Nàìjíríà àti abroad nìyẹn.
Okay.
That Nigeria you saw was the application Wunmi submitted back, I think January, February. Wọ́n ló ti sọ.
Yeah, because she said her lawyer is working on it. They have submitted an application so that she can do her own. Mo kàn rẹ́rìn ni.
But it is in Nigeria. Kò sure fún kò sure ẹni tó lọ́mọ, wọn ló fi fẹ́ fi ṣe.
Wow.
Ní tó ti ṣe tẹ́lẹ̀ ńkọ́, ìyẹn náà ṣú ọ̀fun.
No, ìyá Mohbad náà lò nìyẹn. Ìyá Mohbad gan wọn sure bí àwọn máa exchange ọmọ lọ hospital.
Like ẹ̀gbọ́n ẹ̀ sọ.
Bímọ sí ilé alágbo ló bímọ sí gbogbo ẹ̀ lámọ.
Ẹ̀gbọ́n ẹ̀ náà sọ bẹ́ẹ̀.
Wọ́n máa exchange ọmọ lọ hospital. Kò yé yín. Wọ́n máa exchange ọmọ lọ hospital. Well, it is what it is. We can only pray to God. We do our best. A lot of advices is coming as we are getting it. We are advising the family also. Don't forget, we are not the power of Anthony. We are not the one that is that. We can only say that this is it. Nǹkan tá a rò pé ó lè work lélẹ̀. It is left to the family to accept or not. So we will try our best and the best interest of the public, the best way you people have suggested. We are noting it down. Everybody, even with the comment section, I'm noting them down. The people that are saying VDM should be involved, we are seeing it. You know, it's good to write VDM should be involved. If you get to VDM, if VDM says, "Oh no, I will be busy, I don't want to be part, this and this, and we are not going to force him. Huh? But there's no harm in try. I believe in trying. You know, we reach out to every appropriate quarters. Yeah. Kí ló dé tẹ̀ ń gba court order? Ṣẹ́yìn lẹ bí Mohbad? Bẹ́ẹ̀ sà. Ok, grandson yín lélẹ̀, ó yá, Wùmí bọ́ síbí báyìí. Tẹ̀lé bàbá. Ó yá, court police. Ó yá, ẹ sìn wọ́n lọ. Ẹ kàn lọ sí St. Nicholas. Ẹ sáré lọ run test yẹn kẹ́ padà wá. Mo ń dúró dè yín 2 hours. CY tap tap CY tap power tap, Cynthia, power tap. You are on this life. Power tap. Yeah, she wrote.
Wùmí Adébánjọ, power tap. You can't be useless here.
She submitted application for DNA since January. Since January. She submitted it. So it may, if now maybe the judge, if I be
Honorable, why tó tún wá tí wọ́n adjourn ẹ̀ di November 11?
now, that's a bigger game. But Matilda, that's a fake account. Now, why don't you come in your real account? You're saying I should pick you up. Send request again, Matilda. I saw the request and it's two following two, so that's why I didn't pick you up. I don't like fake accounts.
So you said that's the bigger game.
That's a bigger game. This whole thing is a game. So, but we'll look at it and we'll be.
Hello, sir.
Yes, ma'am.
Good afternoon, sir.
Good afternoon, ma'am.
Yeah. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yìí ní nípa DNA. Mo lè fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa, ẹ jọ̀ọ́. Firstly, mo fẹ́ kọ́kọ́ béèrè wípé ṣebí DNA tó fẹ́ ṣe yẹn, ṣebí bàbá ló máa supervise ẹ̀ or court?
Bàbá, èwo di DNA pé méjì báyìí, DNA méjì náà fẹ́ ṣe náà.
DNA tí bàbá fẹ́ ṣe ìyẹn, tí bàbá fẹ́ ṣe gangan. Ṣebí bàbá ló máa supervise ẹ̀, torí pé ọ̀tọ̀ nìkan tá a tún gbọ́n sìn yìí.
Kí lẹ tún gbọ́ o?
Sí a tún ti ń gbọ́ wípé court ló fẹ́ supervise ẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn court yẹn, àwọn ló ṣe autopsy, àwọn government ló ṣe autopsy tó fún wa ní inconclusive result?
Focus, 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 focus.
Ṣé mọ̀? So A tún fẹ́ jẹ́ kó tún ṣe DNA tó pọ̀ tún máa tún lọ gbé inconclusive DNA jáde again tá à ní rí pàtó kọ̀ọ̀kan. Bàbá dẹ̀ ló béèrè fún, bàbá gangan ló béèrè fún DNA, kò ń ṣe court. So court wọn ò ní ṣe lórí DNA yẹn rárá, wọn ò lè ṣe torí pé kò sí kankan tó kàn wọ́n. Family matter ni. Bàbá ló fẹ́ mọ̀ nǹkan, ló fẹ́ mọ DNA Liam. So court àwọn ò gbọ́dọ̀ ṣe. Ká ní pé àwọn ló fẹ́ ṣe ń sìn yìí, káyà ètè pariwo torí pé I need VDM báyìí. I need VDM bá máa bí a ṣe máa get ẹ̀, torí pé mi ò tẹ̀ fẹ́ jẹ́ káwọn court tẹ̀ ṣe àkọ́kọ́ tẹ̀ ṣe DNA yẹn rárá. Gọ́ọ̀mẹ̀ntì ò gbọ́dọ̀ ṣe, family matter ni.
Honourable DM.
Excuse me. The speaker, please. Thank you. Were you? Your voice sounds so familiar. Were you coming from Mr. Lati's platform, please?
Yes.
Okay, thank you.
Kíní ni èrò tí ẹ̀sìn tó sọ yẹ́sì kí gbọ̀n.
Ẹ jí ẹ Mummy G Babe, ẹ jẹ́ ká dá wọn lóhùn dín kọ̀ọ̀kan. Mummy G Babe, the assistant host, ẹ pé ẹni tó tọ́ bá kàn.
Hold on, hold on. She has asked a very good question. Whatever your concern is our own concern too. So Baba ò lè lajú ẹ̀ lẹ̀ náà kí tàlùbọ̀ kó wọ̀ for the second time. So the family will try as much as possible to be vigilant this time around. We want justice and we want DNA to be done. So that's our koko.
Ẹ̀hẹ́n, nítorí pé justice for Mohbad yìí, àti ilẹ̀ láti support bàbá nìkan táwọn government tọ́dẹ̀ ń ṣe àláìkẹ̀ rárá, ó ń dùn wá gan, àfẹ́ àtọ̀. So ìsìnyí àtúlẹ̀ gbà tí DNA yìí àní gbà kọ́ máa ṣe kọ́ filẹ̀ kọ́ jẹ́ kí bàbá ṣe. Bàbá ló máa ń du ẹ̀, àwọn ló máa ṣe gbogbo nǹkan wọn fúnra wọn. So ìsinyìí, thank you very much. Kọ́ tí mo fẹ́ béèrè náà nìyẹn.
Who is next? Who is next? Honorable Focus.
Ṣé àfẹ́ gba ipò yín padà?
No. Ẹ à kó dá kí platform kan dákẹ́ lọ bẹ́ẹ̀ yẹn.
Problem. Ẹ yọ ṣe sọ̀rọ̀ tán ni àwọn tí láti àwọn keyboard ẹni tí asáré sọ̀rọ̀ kò ṣe nǹkan kò ṣe wàhálà ìgbàṣẹ yín padà.
Táwọn Láìdé, ó yá, ẹ máa bọ̀ ọ́, à ń dúró dè yín. À, ẹ má ẹ wò ó, èní o, èmi tiẹ̀ fẹ́ lọ.
Bàbá Olúwa ti fẹ́, ó ti lọ, òun náà ti chẹ́ka rẹ̀, ó ti lọ.
Wọ́n ṣẹ̀ wọlé ni, bóyá wọ́n máa rí anything láti sọ fún wa again.
Bẹ́ẹ̀ ni ẹni tó change ohun ẹ̀ ọkọ̀ ní lọ́ọ̀kì gbọ́dọ̀ Young Daddy ni o.
It is well.
Ọlọ́run àti pé ara mi balẹ̀ láàárọ̀ yìí.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tó ti jẹ́.
Nígbò míì tẹ bá ń sọ̀rọ̀, kid boss máa takò yín ni, ó dẹ̀ lóun wà fún justice.
Ẹ ọmọ bá máa gẹ̀ẹ́tò.
Mummy G Babe lára àwọn balẹ̀ torí pé wọ́n ti jẹ́ assistant host lénìí.
Ó wá láwọn wà fún justice.
Ayé ìdòwú bàtà yìí náà ṣiṣẹ́ yín látàárọ̀, èmi àti yèyé la ṣiṣẹ́ ẹ̀ tí ẹ̀ dú kẹ́ni ẹ ṣé wo ẹ ó dìlé fáwọn.
Ah, rárá, àbá ẹ ti rí ẹni tó gbaṣẹ́ oníṣẹ́ tó máa sọ fún ẹni tó gbaṣẹ́ ẹ̀ kó ṣeun. Ẹ ti rí rí. Ah, ah, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
For your information, mo ti wà níbàyí before yìí, ẹ bèèrè lọ́wọ́ Young Daddy. Èmi mo bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Okay o, a ní kí ẹ resume duty yín fully, ẹ má máa dákẹ́ lọ.
Nígbà yẹn ẹ ti gbà kó ṣe kankan, èmi ò ṣáà sọ̀rọ̀, mi ò complain àgbà tẹgbà lọ́wọ́ yìí mi.
Àníṣe èní o, èní iṣẹ́ ẹ máa ṣiṣẹ́ yín lọ.
Kò sí wàhálà, àwọn èèyàn wá ti wọlé. Barrister Ọláìdé fúnra rẹ̀, mọ̀mí Bọ̀súmọ́lá ìpìlẹ̀ fún rẹ̀, ẹ fàmúso jàre, Young Daddy ṣe nǹkan lọ́wọ́.
Mi tètè mọ̀ pé àwọn èèyàn former ẹ̀gbọ́n mi nìyẹn náà.
Ẹ ta lẹ gbé gòkè yìí?
Àwọn ilé ẹ̀gbọ́n wọn.
Ta ní last leg yìí? Torí ohun network wọn ọ̀dà.
Ó dà pé èèyàn wà ní báyọ̀ dẹ̀ change fọ́tò nìta mọ̀.
Young Daddy, ẹ lè drop èmi tẹ bá need àti lo box yẹn.
Ẹ ìwà bẹ́ẹ̀.
Kí lárífà wá ní láìfù mi ó jọ ìdálàyé kí ló dé?
Ó tún wọlé.
Ṣé ìyẹn máa tó bá ẹ̀gbọ́n ni?
Tó atẹ́gùn ló fẹ́ wá sí bíbá atẹ́gùn òjò.
Ìjì ayé ló gbé wọn kiri.
Ìṣẹ́ sí òjò, ìṣẹ́ sí òjò ló gbé wá.
Àfẹ́sí òjò.
Àfẹ́ sí òjò ẹ ṣe òjàre.
Mo tẹ̀ fẹ́ kọ́kọ́ rán ẹni tó wá láti ọ̀dọ̀ Láti ni pé kọ́ bá mi jíṣẹ́ o pé mo gbọ́ pé no, moderator, please don't block that person, I unblock that person. Mo gbọ́ pé Láti sọ pé tí n bá pè ń pọ̀ wọn record mi. And there was a day I was saying, it's been a long time, he's not coming online. Tabanja and I just wanted to say, oh, mo ní màá pè Láti o, gidi kan gidi kan. I was not like, eh, wọ́n tó yẹ kó bá
Wọ́n bá yín kọ́ sábẹ́ bíi pé focus focus wọ́n bá yín kọ́ sábẹ́.
ìyẹn máa da ìyẹn kọ́ la fẹ́ focus sí, nǹkan la fẹ́ focus sí wà wájú mi. Tó bá ti ready, I connect. Yeah, we are prepared right about now, and the whole thing is going to happen in the next 5 minutes. Just keep on power tapping, keep on power tapping, keep on power tapping.
Èmi fẹ́ lọ po kọfí mi o, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ kémi tó dé o.
Ẹ má kó kọfí, ẹ jẹ́ ní sùúrù.
Kan gbé nǹkan gbẹ̀yìn.
Èyí ni o, mo fẹ́ lọ mú.
Ó lè jẹ́ kí náà mọ ọmọ ṣe change orúkọ.
Ìgbà yẹn lẹ máa lọ sí, ẹ máa wá ẹni tó screen record kiri, ẹ máa nǹkan tó yẹ pé
Èmi àná mi ò, èmi ò dẹ̀ kí wọ́n wá sí mi tí mi ò wá ṣe record kiri o. Ó kàn yẹ pé mo léèyàn kan tó bá ní yes o coffee yes. Tí bá lẹ́ni tó ní tó ṣe screen record nǹkan tó wà important, ó máa DM mi ní straight. Mo láwọn èèyàn. Èmi náà kéré ní ayé.
ẹ kéré ní ayé.
Mi ò kéré ní ayé.
10 people to share the live to 10 people, please. 10 people to share the live to 10 people, please. 10 people to share to 10 people, please. Thank you, thank you very much.
Ẹ ṣá mọ̀ pé brother yín stream yín ṣá.
Really?
Ó ti ń stream tipẹ́ náà.
Really?
Yes na.
Ah, kí ló dé tẹ̀ tètè sọ fún mi? Ṣé o ṣe stream by make I want to send a message.
Ah, but people write it on the comments too now.
Huh?
It was written on the comment section.
Ah.
Eh.
Ah, oh God. So is this still streaming me now so that I can send him a message? I like to drop for him a message like this. Why is this streaming me?
Brọ́dà yìí wo nìyẹn? Ṣé láti sinẹ́ ni?
Ilé ìtẹ̀lẹ̀ dáwó fún tẹ̀fẹ́ gbowó yín padà.
A máa gbowó mi o, òun náà ń fẹ́ sọ ń sìn. Òun náà ló rán àti díẹ̀.
Olaide, thank you very much. I will love Olaide. Ẹ máa ka comment Olaide kan, ó ní leave York's ẹ̀gbọ́n alone.
Na former ẹ̀gbọ́n.
Ẹ̀mísà, ẹ̀yìn àtẹ̀gbọ́n ẹ̀gan ẹ lọ wádìí kan jókòó síbi tá a bá dé yìí.
Na yóò former ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n náà ló ná ọmọ yẹn wá tó tí ẹ náà wá parọ́ ẹ lóòótọ́. Òkè bọ́ọ̀sì ẹ máa jẹ lọ torí pé o ti bú wa. Ó wá gbé mẹ́ta
Ẹ fi wọ́n lẹ̀
èmi ò fún wọn lẹ̀ o.
let's just
Ẹ̀yin náà lè fi wọ́n lẹ̀, èmi ò fún wọn lẹ̀.
ẹ jọ.
Tí bá gbọ́wọ́ mi, ó dẹ̀ sanwó tẹ̀gbọ́n yín gbà lọ́wọ́ mi. Láti bá pé kí n fi wọ́n lẹ̀, kó sanwó gbowó mi.
Okay,
Owó ṣékàṣékà ló máa ń pọ owó kíákíá.
we hold on, hold on, please, guys. Let's hold on. We're not talking about Lati's platform now. We're about to get to a serious deal in the next couple of minutes. Once we get the signal, we're going to go live. And this point in time is very important, and it's a significant thing in this cause for this movement, and it's germane. So please, guys, I would like you to stay calm, to let's continue engaging ourselves. Once the signal is clear, we hear it live and direct. But before then, let's keep talking. Don't let us talk about any platform. Let's just engage ourselves. And let's just talk about this whole saga. It's about to go down. Serious business. I wish I can have that sound track.
Ká tó connect is about to go down. Is about to go down. Gbẹ̀gàn, the bombshell is about to be dropped. Gbẹ̀gàn.
Important host ẹ G babe àbí nà mọ́mí ayé kò tọ́.
Fẹ́ da iṣẹ́ àwọn ajá àṣà ẹni ká fẹ́ ká jà tún ni wọ́n ní ká máa sọ̀rọ̀ generally, ẹ̀yẹ sọ̀rọ̀, ẹ má wọrí. Èmi mo wà lórí ìjọba lẹ́nu.
Mummy Jíbèbè, Mummy Jíbèbè, kọrin fún wa, mo like ohùn yín tẹ́ bá ń kọrin.
Ẹ nídìí èmi ni máa ń no mo ná àwọn ọmọ tó ń kọrin, mo ti train àwọn èèyàn. Ẹ má ní to me ìsàní sọ pé olórí akọrin máa kọrin fún yín, no, àfi tẹ́mi bá ní kí n kọrin.
Ok, nínú àwọn ọmọ yín, nínú àwọn ọmọ yín ẹ train, ẹ pè fún wọn kó wá kọrin fún wa.
Kò ní táàmì kọ́ lórí ẹ̀mí. Bàbá Ishaq ti lọ dápẹ́ bàtí bàbá Ishaq wà bíbá ẹni wọ́n á kọ àwọn Fọlámọ́mi Àríkẹ́ Adé wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn fọ. Ẹ wò ó, ẹ má jẹ́ sọ̀rọ̀.
Ẹ G babe torí ọlọ́ the leader now.
Ẹ má dáwọ́ jàre, wọ́n ní tèmi máa kọ́ ni mi ti máa ń kọ́ wọn, ti máa ń kọ́ àwọn èèyàn. Ẹ pé bàbá Ishaq wà, wọ́n á fún yín lórí even Chinese 222 wọ́n lè kọ́, ti Japanese wọ́n á kọ́.
Ẹ ṣe sùúrù jọ.
Wọ́n ti
Iye tí ọ̀rẹ́ mi bá jẹ yín, ẹ jẹ́ kí n gbọ́, màá san fún yín. Ó yẹ èlò.
Wọ́n mọ̀ pé àwọn ti wọlé o.
Mo ti wọlé mọ bí jíìpì ibẹ̀ yín ni mò ń bá wí. Èlò lọ̀rẹ́ mi jẹ yín?
Ọ̀rẹ́ yìí wo?
Láti èlò ló jẹ yín torí yín mo ṣe wọlé, mo fẹ́ san.
Wọn òun ló máa sọ Òun ló máa sọ Máa tí ẹ sọ̀rọ̀ wọn mọ́, ẹ má wọrí.
Mo fẹ́ fìbínú san owó yẹn. Ẹ má sọ mọ́, tẹ́ bá ti sọ iye tó jẹ yín, ẹ má sọ mọ́. Ẹ fi ọ̀rẹ́ mi lọ́rùn sílẹ̀.
Mo ti gbọ́ tí Mo ti gbọ́. Àráyọ̀ ọ̀rẹ́ yín sì mí tẹ ọ̀rọ̀ òta létí mi. Ẹ sọ̀rọ̀, ẹ bá máa bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀. Ah, crocodile. Àwọn èèyàn mi ti wọlé. Ẹ sọ̀rọ̀, ta ló máa sọ̀rọ̀ sí i? Bàbá pray.
Watch it take shape.
Mo gbà mo dì ní ìgbà ìgbà tó bá gbé thinking àná lọ sí orí bẹ́ẹ̀ tó bá fi jí òun ló máa
Sọ̀rọ̀ sí, mo busy gan, mo kàn sáré kí n wá ṣe eré díẹ̀.
tó bá
Ta òkè tá a pọ́ńpé kọ̀ọ̀kan fún wa sí. Ẹ ṣe, ẹ bá wa mú. God bless.
Mo gbà mo dì ní ìgbà ìgbà tó bá gbé thinking àná lọ sí orí bẹ́ẹ̀ tó bá fi jí òun ló máa tún bá tó bá
Crocodile, please can you power tap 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 tap? Ẹ tap, ẹ kàn lè jókòó bíbá yìí ni. Kò ní tap tap tap.
Mo gbà mo dì ní ìgbà ìgbà tó bá gbé thinking àná lọ sí orí bẹ́ẹ̀ tó bá fi jí òun ló máa tún bá tó bá fi think again, tó bá tún ti sùn pẹ̀lú thinking yẹn, tó bá ti sáré yí báyìí, wọ́n ti bá thinking yẹn, so ó máa borí ra.
God bless you.
Nigerians. Okay. Perfect. So you're welcome. Very well. You can go on. It's a pleasure to welcome everyone to this very important press conference. The press conference convened jointly by the Movement for Justice, which is a broad mass-based movement, global pan and pan-Nigerian mass movement that has been agitating for justice as an organic force for all levels of individuals who are the failure of the Nigerian ruling class. Now, equally, we equally have the Radical Agenda Movement in the Nigerian Bar Association, the body of lawyers are always striving for justice. Radical Agenda Movement in the Nigerian Bar Association is an affiliate of Movement. With me, Comrade Caleb Isugon is the coordinator of Freedom in Makoko, Fagbon, Shubu, and Moya, also the director of mobilization for Movement for Justice. I also have Comrade Kule Whiteman Ajayi, the General Secretary of the United Action for Democracy, and we are also part, of course, of this coalition movement for justice. So, my name is Ayodele Adeniyi. I'm the convener of the Movement for Justice and the Secretary of the Radical Agenda Movement in Nigerian Bar Association. We go straight forward to be the president. Fresh suit enforcing the right to life of Ilerioluwa Aloba, also known and popularly known as Mohbad, being the text of the World Press Conference addressed by the Movement for Justice and the Radical Agenda Movement in Nigerian Bar Association, Ramiba, at the Railway Labour House in Kudodu Street, Surulere, Lagos, on Wednesday, 3rd September 2025. Welcome you all to this World Press Conference, enforcing the right to life of Ilerioluwa Aloba, aka Mohbad, brought by way of fundamental rights action in suit marked suit number FHC/N C/1759/2025. Joseph Aloba, Oladimeji Aloba, suing for and on behalf of his son, Ilerioluwa Oladimeji Aloba, also known as Mohbad, is spread against the following parties. Number one, the President of the Federal Republic of Nigeria. Number two, Attorney General of the Federation. Number three, Governor of Lagos State. Number four, Attorney General of Lagos State. Number five, Commissioner for Health of Lagos State. Number six, Lagos State Hospital Services Commission. Number seven, Attorney General of Police. Eight, Nigerian Police Force. Nine, Nigerian Police Service Commission. 10, Nigerian Police Force, Microfinance Bank PLC. 11, Commissioner of Police, Lagos State Command. 12, National Drug Law Enforcement Authority. 13, Omowunmi Cynthia Adebanjo, popularly known as Wunmi. Ibrahim Owodunni, number 14, also known as Prime Boy. 15, Mrs. Abosede Aloba, deceased mother. 16, Abdulaziz Adesina Fashola, also known as Naira Marley. 17, Samson Balogun Eletu, also known as Sam Larry. 18, Ajisegiri Sultan Ayobami, also known as DJ Bami. 19, Aduragbemi Aloba, deceased brother. 20, Nurse Ishayo Ogedengbe. 21, Boluwatife Adeyemo, also known as Darocha, personal assistant to the deceased and a local embalmer, as you shall see in the course of the proceedings of the suit. 32, Paul Okoye, aka Olo. 33, Aladebola Oluwasegun, aka also known as Dre. 34, Busari Idris Oluwasegun, also known as Aloma. 35, DJ Cubana Square. 36, Kuramed Medical Hospital, Lekki. 37, Yerezi Medical Hospital, Apapa, London, Lekki. 28, General Hospital, Ikorodu, Morgue, Lagos State. 29, Olanrewaju Idris, deceased photographer. 30, Ayobami Sodiq, aka Spending. 31, Tunde Opere, deceased manager. 32, Oluwasanmi Falade, Lawyer to the deceased, personal lawyer to the deceased. 33, Mr. Fidelis Osebu, driver of the Prado Jeep and she shall see the cause of the suit. 34, Bella Shmurda. 35, Orchid Case Court Estate Landlord Association. 36, Mrs. Folashade, deceased mother sister. 37, Karimot Ogunbayo, Wunmi's sister. 38, Iyabo Ojo, also known as Queen Mother. 39, Tonto Dikeh. 40, Mrs. Olajumoke Adebanjo, Wunmi's mother. 41, Martins Vincent Otse, also known as Very Dark Man. The suit seeking 800 billion naira damages jointly and severally against all the respondents. As we speak, the suit is yet to be assigned to a judge, and there is no date yet for mention in the matter. We will keep our friends on the media updated as from time to time on the development in the matter. We appreciate the time. We say only one thing, which is justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. So we appreciate the question, sir.
Looking at this scenario, Mohbad issue, why are you putting in all these long list of respondents?
Thank you so much. That is why we convene this press conference. The answer to that question will be found in the course of the proceedings of that system. We invite you to join us in this journey for justice. We will return to this suit, subject to the final determination of the court, all the transactions that happen between all these persons and the deceased, so that justice can finally be made. Thank you.
Yes, I'm trying to answer the I haven't followed I want to ask that the cost of law at that time during rally announcement is on the bullying of the which we believe that brings a lot of cabals together in the entertainment industry. And that bullying is still on. But that what I want to ask, that in this case particularly, will there also be a legal space
Thank you so much for that beautiful question. Very wonderful question. I invite you to join us in court at the venue of the determination of the matter, in which the impact, all the issues, all the movement, even the oxygen of the matter will be examined. So now the main cause of this suit is the right to life, the termination of that right to life of this our dear brother, and that is the suit, that is the main action that has never been filed, and now it has been instituted. Now the real issue that be a lot of distractions which we want to go into. We don't volunteer facts or volunteer opinions. We said we put issues before the court for the court to determine. Thank you so much.
So, well, finally, that means your group is not happy with the way the case has been handled.
All right. Of course, we want to ventilate through the suit. We ventilate through the suit. I want encompassing judicial action on the core of the core, which is the central issue of all the entire dramas that I'm saying, which is the determination of the right to life. Now, let me just explain a bit about right to life. Every human being has right to life, and determination of how that life is ended, or how that life came to be ended, is an issue that law also had a final about. Nobody, no life, the life of no one can be taken or even terminated, or even In any way extinguished, not under circumstances, without the law determining the final say on it. Thank you so much. I invite you to also join us in this journey. There will be proceedings and from time to time. We are going to be examining a whole lot of parties, for example, a lot of parties. So I enjoin you to join us in that journey. So I will also we are open to questions from the online audience. You can move from any part of the world, just introduce yourself, the country you are joining us from, and you can ask your question. Thank you.
Okay, can you hear me? Okay, my name is Honorable York Daddy. Right about now, I'm streaming you from United Kingdom, and my question is that this suit is long overdue, and I would like to ask, why did we take this time to act? And also, with the look of things, we have the coroner inquest just concluded, a whole lot of things that even we that we are watching and we are following with keen interest, we feel that the government has not done enough. Even the police have not done enough as to regards proper investigation in this matter. As a case of homicide, I'm quoting what the Nigerian police said have been issue in their preliminary investigation. They confirmed to us that the case is a case of homicide, and even the just concluded coroner inquest could not even establish where the deceased passed away, which again gave some of us a great concern. To that regard, are you ready to really go down the depth of this matter? And what are we expecting to see at the long run in this case? Thank you.
Thank you so much for that your three-legged question. I think the first part of that question is that why so long, too long, to come to this stage of filing an action? And the answer to that wonderful question is also contained the B part of your question, which is the fact that there was a coroner inquest. And that coroner inquest itself is a quasi-judicial panel of inquiry. His report can be subjected, and which is now being subjected to an action at an higher court, which is an high court. And by virtue of the provisions of the Constitution of the Republic of Nigeria, 1999 as amended, an action in that respect can be brought by way of fundamental rights action at either the High Court of the state, the Federal High Court, or the National Industrial Court. Those three courts I've mentioned now qualify as high courts in the purview of the Constitution of the Federal Republic of Nigeria. We have decided to approach the Federal High Court on the basis of the fact that we are convinced that the highest officer of the Federal Republic of Nigeria is the President of the Federal Republic of Nigeria, and that the Federal High Court also has a long track record of unequivocal stance on justice. So we have indeed filed a suit in that respect, and we await the best in that respect. Then the second leg of your question, which is also a continuation of the first one, is your question about coroner inquest. And I really appreciate that question. You and what happened at the coroner, we salute the wisdom of the teacher officer that have taken the time to take all the testimonies at the coroner. Now we all have the coroner's inquest report in our hands, and that is a weapon for us to proceed One of the passions that the entire life of our young brother, who very tender age. We are going to be examining all the issues, all the circumstances, and all the parties, all numero uno that are involved in the entire transaction of his life. So this suit is by all means by very as a wide focus as the case. Then the third method that if this and those of us who are counsel and collaborators in this struggle, because of course this is also a legal and judicial struggle in every sense, are we prepared to fight to the very end to ensure that we get to the root of the matter? We are time-tested battle hardened activists who have run this route before. If this route is not new to us in any way. We are activists who engaged the aftermath of the EndSARS protest at the Lagos State Judicial Panel of Inquiry into SARS-related abuses and other matters, which led to that very, very landmark ruling of that panel that there was indeed a massacre at the Lekki Toll Gate on the 20th of October 2020. It took us two good years to get to that point. We were there sitting all through those 2 years. So this is a long trek that we have trekked before. I mean, so then the second answer to that is the fact that we have also been involved in a number of justice cases, including justice for Bamise